Diamond Ladies Elite Club, home and abroad.
Diamond ta ló sọ pé kò pọ̀ o.
Ta ló sọ pé kò pọ̀? Ta ló sọ pé kò pọ̀ tó? Lórí ibi ó pọ̀ gan.
Mo jẹ́ president fún Diamond Ladies Highlight Club.
Ìlú rẹ̀ pẹ̀lú orí tó dùn.
Sì má ṣe báyìí.
Inú mi dùn gan-an as vice president fún ọdún tí à ń ṣe lé ní ọdún kẹta.
They started the club in Nigeria, Lagos.
Àríkẹ́ Mùsùlùmí ẹ̀kú kálẹ̀. Àgùntàn ṣọ́ọ̀lù.
A wúlò, a dẹ̀ ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu.
Jẹ́ Mùsùlùmí kú kalẹ̀ ìyá.
Àwọn tó kù díẹ̀ kí àtò fún nínú ìlú, nítorí ẹ̀ ni a ṣe dá sílẹ̀.
Àṣàbí kú Kẹ́mi.
Diamond Ladies yìí ti gbogbo wa ní. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sẹ́gbẹ̀ mìíràn tí a lè ṣe. Àjò lè dàbí ilé. Òyìnbó yìí, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan pé kẹ́mi gbé.
Yálàjẹ́ ta wọlé. Òní ìyá ẹgbẹ́ Diamond Club.
Ayọ̀rìndé Fọlárànmí lórúkọ mi. Member club yìí ni mí. Inú mi dùn fún anniversary wa tí à ń ṣe lónìí. Inú mi dùn gidigidi gan. Mo dẹ̀ lérò pé a máa ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé lágbára Ọlọ́run. Èṣù èèyàn kò ní wọnú wa lágbára Ọlọ́run. Abẹ́òkúta zone ni èmi ti wá.
Àdìsá dàbà ṣírù mi, ẹ ṣeun bá ṣírù mi bàbá àgbà. Báṣírù Àdìsá báyé fún ẹnìyàn sọ̀kọ́ yó. Bàbá gbọ̀nyìn bọ̀ fún ẹ lóbe máa ṣe gbà. Wèrè tó wẹ̀wù tó yá lẹ́yìn ọrùn lára yé bẹ́ẹ̀. Ẹni bá ti jẹ bàtí ò lọ bẹ́ẹ̀ ní sà. Ayé Alájì Àdìsá ò Bàṣírù. Alájì Àdìsá ò bàbá gbọ̀nyìn Bàṣírù mi. Bàbá gbọ̀nyìn Bàṣírù mi. Àdìsá Bàṣírù mi. Bàbá gbọ̀nyìn Bàṣírù mi. Àdìsá ò. Èmi máa gúnlẹ̀ ayọ̀ ṣèbúté Ọlọ́run á gbé mi délẹ̀.
Ilé àjọ̀dún olórin, àwọn àjọ̀dún onílù, kò ṣàwùjì. Ẹgbẹ́ tuntun dé o, ó di sàṣùṣẹ̀, ó di bìsàbìsàbìsàbìsà, ó di sàṣùṣẹ̀, ó di sẹ̀ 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 sẹ̀. Ètò ọjọ́ ta sí mo ṣí, kò dẹ̀ jìnnà sí Ṣàngó.
Kejì ọjọ́ ta sí Mùṣí, kò dẹ̀ jìnnà sí Ìbàdàn.
Kò dẹ̀ jìnnà sí Ìbàdàn.
Kò tún jìnnà sówòrò, kò dẹ̀ jìnnà sówòrò. Kejì ọjọ́ ta sí Mùṣí, kò dẹ̀ jìnnà sówòrò. Ìlú rẹ̀ pẹ̀lú orí ìtòdù.
Sì má ṣe báyìí, ọ̀gá sì má ṣe báyìí, sì má ṣe báyìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀.
Kábíyèsí ẹkú kẹ́mi ọba. Ọba Ìṣàwùmí. Adéọlá Ìṣàwùmí. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ọba Ìṣàwù ẹkú kalẹ̀. Wọ́n wá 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 wọ́n rí, wọ́n lè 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 wọ́n bá. Wọ́n wá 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 wọ́n rí, Wọ́n lè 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 wọ́n bá.
Wọ́n lè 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 wọ́n bá. Wọ́n wá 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 wọ́n rí.
Gbogbo ọ̀nà tó mi bá wù lọ.
Wọ́n lè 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 wọ́n rí.
Ṣe ń ṣe bọ́lá sísá mi. Alájà Jọkẹ́mi tó ń jẹ́ sí mi ìyàtú. Good Àfọlákẹ́ bèbí. Ìyá ẹgbẹ́ Diamond. Òun tún ní president. Golden Mothers. Barrister kéèké ẹ̀ máa wọ ẹ̀. Barrister kéèké mi. Wọ́n sọ pé kí n máa kórè adé. Ọba Adéọlá tó ń yẹ yìí ṣáwù. Ọba Adéọlá tó ń yẹ yìí ṣáwù. Olùkẹ́ gbogbo ti torí ní ògùn. Adé wa ní ṣìlọ lórí ìyẹ́ bàbá mi. Ọba Ìṣà òkú kalẹ̀ Adéọlá. Ọba Ìṣà òkú kalẹ̀ Adéọlá. Ọba Ìṣà Musa kẹ̀kẹ́ mo múre gbófá. Mo pàbàjà mo múre di ọ̀pẹ. Kábíyèsí ọ̀pẹ mi tìtì mo wá ṣe èbójú olóró òjò pagi lápá kan dápá kan sí. Òjò má pa mí kó má pa kábíyèsí. Òjò má pa mí má pa kábíyèsí. Ọba Adéọlá o Ìṣà o. Kábíyèsí ọba yìí ọba Adéọlá ọba lọ́ba Ìṣà òní àti apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ olùkẹ́ òní bàjẹ́. Akúlédè jẹnire délé tó kú ìyẹn bọ́bọ́ délé mi ọba Adéọlá ọba Ìṣà ọba. Wọ́n náwó yẹyẹ gold mi. Yẹyẹ gold kẹ́ ẹ bá mi kí. Máa wọlé. Akínwùmí máa yẹ́gùn. Èèyàn tí yá yìí náà ni.
Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a fìwé pè pátápátá, lọ́kùnrin àti lóbìnrin, káàkiri gbogbo àgbáyé. Inú mi dùn. Ilé tó fi sílẹ̀, ayọ̀ àtàláfíà ló máa bá ilé náà. Àní fẹ́nikẹ́ni ṣàwátì. Nígbà tí ẹgbẹ́ ìbá máa tún ṣe, à ń ṣe third year anniversary lẹ́nìí, táwọn máa ṣe fourth, even táwọn máa ṣe fifth, táwọn tún máa ṣe, àwọn làwọn máa dé bá. Àní pẹ̀dì, ayọ̀ àtàláfíà òun làwọn máa fi gbúrò ara wa. Àní gbúrò aburú sẹ́nikẹ́ni. So mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ everybody, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, pé ẹ ṣé gan. Adélébáre àrìnàkore. Thank you so much. God bless you all.
Ayé ni ẹsẹ̀ ní bọ́lá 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 bọ́lá. Ọmọ ẹsẹ̀ ní bọ́lá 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 bọ́lá. Ọmọ mi ṣe ní bọ́lá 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 bọ́lá. Adé ẹsẹ̀ ní bọ́lá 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 bọ́lá. Adé ẹsẹ̀ ní bọ́lá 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 bọ́lá. Ọmọ mi ṣe ní bọ́lá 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 bọ́lá. Ìyàwó ẹsẹ̀ ní bọ́lá bọ́lá bọ́lá. Ayé ni ẹsẹ̀ ní bọ́lá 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 bọ́lá. Ìyàwó ẹsẹ̀ ní bọ́lá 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 bọ́lá.
Ní ṣe gbangba kiri dìgbà. Wọ́n ní ṣe gbangba kiri dìgbà. Kiri dìgbà. Kò ní ṣe gbangba kiri dìgbà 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 kiri dìgbà. Bàbá yàjọ́ kò sínú dì. Bàbá kò sínú dì.
Òṣè Akínwù, òṣè Akínwù mi. Máyégún Akínwù, òṣè Akínwù mi. Akínwù mi, ewúrẹ́ gúdúgbẹ́ wọ́n gbé yẹn rẹ̀ gbófà. Òṣè Akínwù mi. Àgùntàn bọ̀lọ́jọ́ wọ́n gbé yẹn rẹ̀ bí Ọ̀ṣun. Òṣè Akínwù mi. Ọ̀ṣun ò gbà bọ̀dé, wọ́n má ṣe. Akínwùmí, òṣè Akínwùmí. Akínwùmí ẹni tí ó ṣe bí aláàrù lónìí.
Ó lè ṣe bí Adégbọ̀rọ̀ ọba.
Akínwùmí aláyé ńlá, Akínwùmí èèyàn tàtà. Alágògó lẹ́kúnlẹ́kún, abẹ́yìn aró pélémọ́ pélémọ́. Ó lọ lóde kò kára lé o, ó ṣe Akínwùmí. Òun tún dà o.
Òtún òtún dà òtún ẹ bẹ̀rẹ̀ kẹlùlù yìí kẹlàlùjọ.
Aláyédáyé Diamond Club, Diamond Ladies Elite Club, ẹgbẹ́ alálùbáríkà kárí ayé o. Fálànà máa wọlé mọ́ra bá Olúwàjọ ìmí ẹ̀ bá mi kọ́ ọmọba kò kálẹ̀ Mrs. Ṣọwọ́lé mi. Ayajà fọ́ọ̀lọ́ èmi o ṣọ́. Aya Gambo olóyè Mrs. Ṣọwọ́lé, Mrs. Ṣọwọ́lé mọ̀ gbà fún ètò. Aṣàbíyáde òkú kalẹ̀ aya Àbàdàn.
Àṣàbíyáde òkú.
Aya Àbàdàn. Kò kalẹ̀ alájà mi tó jẹ́ Kúbúrátù. Àdìjá orí jókẹ́. Àjọ ń jayé Diamond. Kúbúrátù wẹ̀kú kalẹ̀. Sweetie Kúbúrátù mi. Aya ti Gambo mi. Gambo nílùú UK. Kúbúrátù ẹ̀kú kalẹ̀ Àdìjá o. Kúbúrátù máa wọlé Àdìjá.
Kúdírátù máa wọlé Àdìjá.
London Connections. Àdìjá orí jókẹ́. Àpọ́nbẹ́ eporẹ́. Ẹlẹ́yinjú wẹ́gẹ́. Aya Gambo nílùú London. Òyìnbó aláṣọ ni. Àwọn tí Gambo kan London kan ní Peckham connection mi. Àdìjá tún láyọ̀ máa wọlé Kúbúrẹ́. Jẹ́ ìṣeré fún ìyá mi, Àdìjá mi Kúbúrẹ́.
Lọ títí.
Kọ́rọ́ bọ́tọ́ bí ọ̀ká mi, Àdìjá orí jókè.
Olúmídé ọkọ̀ títí.
Yéésù déwé bí mi, Àdìjá orí jókè.
Túndé ò ẹ̀ka yàgàbó mi. Yétúndé ò ẹ̀ka yàgàbó mi. Bá ṣe tọ́jú yeye gold, yeye gold jó fún mi. Ayé tí màmá mi, ayé Gambo mi, àwọn tí UK connection, Yétúndé bèbí. Yétúndé bèbí, ó dára lọ́mọ. Kọ̀rọ̀bọ̀tọ̀ bí ọ̀ká mi. Aya Gambo nílùú London. Yétúndé bèbí lẹ́yìn ju ẹgẹ́ mi. Ó ṣàprápra olóbìnrin. Aya Gambo mi, aya Gambo mi, aya Gambo, aya Gambo mi, aya Gambo. Yétúndé wọn ọ̀rọ̀ ògùn ẹ̀ ṣe. Wọn ọ̀rọ̀ ògùn ẹ̀ ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kó bá jẹ́ o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kó bá jẹ́ o. Babaláwo tán gbójúlé. Wọn ò róògùn ẹ̀ ṣe. Àwọn tí Beckham connection nílùú London. Jẹ́ ìṣeré fọ́mọ ẹlẹ́lẹ́yìn Sisi Yétúndé. Yétúndé bèbí o.
Yétúndé bèbí o.
Yétúndé mi tí ò kọ́ mọ́.
Yétúndé bèbí o.
Aya Gambo mi nílùú London.
Yétúndé bèbí o.
Aya Gambo mi nílùú London.
Yétúndé bèbí o.
Àwọn tí Beckham connection.
Yétúndé bèbí o.
Yétúndé bèbí yo.
Yétúndé bèbí o.
Yétúndé ní pé ìgara kí ni irú èyí o.
Tó gara sí wa, tó gara sí wa, tó wúlọ, tó wúbọ̀. Tó gara sí wa, tó gara sí wa, tó wúlọ, tó wúbọ̀.
Ó yá.
Wúlọ, tẹ́bọ̀, wúlọ, tẹ́bọ̀, wúlọ, tẹ́bọ̀, wúlọ. Àbórí tayí, ẹ̀ sí ẹ̀ farabalẹ̀. Àbórí tayí, ẹ̀yọ́ lọ́tẹ̀ sí ẹ̀ farabalẹ̀. Àbáyé ṣe yí.
Yétúndé ní àbáyé ń ṣe wọn ni.
Àbáyé ṣe wọ́n ní.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ó ní àwọn ọlọ́tẹ̀ ìṣẹ́jú kan ló kù wọ́n máa tó tẹ́.
Elewele dewele bólẹ̀. Elewele dewele bólẹ̀.
Ó láwọn ọlọ́tẹ̀ ìṣẹ́jú kan ló kù wọ́n máa tó tẹ́.
Ayé tòrò kan. Elewele dewele bólẹ̀. Elewele dewele bólẹ̀.
Ó ga o. Ó lójoojúmọ́ lẹ́kún aláàbòsí máa sùn lọ sùn sí kòròbá. Mo fẹ́ fi wẹ̀, mo fẹ́ fi ṣanra. Yétúndé o, ọmọ tó fáyín gan. Èèyàn ti Tàdé Èyọlá, Àdìọlá mi àwẹ̀, àwẹ̀ olórí ẹgbẹ́, olórí ẹgbẹ́ Diamond, Diamond Ladies Elite, ẹgbẹ́ alálùbáríkà, Adéọlá ìlú lórí gbogbo wa. Olórí oko akílòjé.
Olórí oko wa, olórí oko wa, olórí oko wa, kí ló dé?
Ẹ bá ń tọ́jú Bísí Bísí Bísí.
Olúwa ló ní Bísí. Bísí Bísí Bísí. Olúwa ló ní Bísí. Olódàgbà ló ń kọ́ àdówó bísí Bísí Bísí.
Sẹ́kẹ̀gbẹ́ wa sùwìtì Bísí. Bísí bébí mi Ọ̀nàbànjọ. Ó dára lọ́mọ lùlù fáwọn Bísí.
Ìdùnnú ni ẹ torí alérò lẹ́yìn ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, ó rọrùn, ó rọrùn gan. Káàkiri àgbáyé la wà. So anybody tó bá wù wá, a wà lórí Facebook, a wà lórí Instagram, a wà lórí Twitter. So Diamond Ladies Enlight Club, a lórúkọ méjì, Diamond Ladies Enlight Club, orúkọ wa nìyẹn.
Ó ṣeun Bísí Bísí Bísí.
Olúwa ló ní Bísí, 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 Bísí. Olúwa ló ní Bísí. Ló bá dàgbà ó ń bí àti wọ́n Bísí, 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 Bísí. Bísí ni.
Òun ní sẹ́ẹ̀kẹ́sì rí wa. Sẹ́kẹ̀hún ló jẹ́ ẹlẹ́gbẹ́. Bísí bèbí mi. Ọ̀nàbànjọ ṣòǹfì mi. Ẹlùlù fáwọn Bísí. Mánà gẹ̀rẹ́ dákun má jẹ́ kọ́ ẹ̀. Sinmi rọ̀bọ̀ rébé.
Monkey no my body, mommy like am. Tẹ́ni tẹ́ni o, tẹ́ni tẹ́ni. Bísí bèbí o.
Àwòtájí bùlù jẹ́ mi.
Bísí bèbí o.
Bísí bèbí yo.
Bísí bèbí o.
Bísí bèbí yo.
Bísí bèbí o.
Máa lọ mú gbogbo burúkutu, máa lọ jẹ gbogbo tún gbà.
Àwa gbádùn, àwa yọ̀fà, ẹ lè tẹ̀lé wa débẹ̀ o, ká lọ gbà. Gbogbo burúkutu gbogbo gbogbo.
Oṣù Adéyọlá Adéọlá mi àwẹ̀ ló jẹ́ pírẹsidẹ́ǹtì. Àjíbùlù máa wọlé jẹ́ǹdé mímí assistant secretary nínú ẹgbẹ́ Diamond, ẹgbẹ́ alálùbáríkà. Jẹ́ǹdé bí òjò fún mi. Kábíyèsí ńkọ́ o, ọba Ajíbùlù mi ńkọ́ o. Ajíbùlù mi àfijù Amẹ́ríkánà. Ó ṣe barista kéèké mi, ọmọwùmí ẹ̀kú kalẹ̀. Àbẹ̀ ní adé mi, ẹ̀yin lọmọ tó nífẹ̀ẹ́ Ọọ̀ni. Àwòtọ́ba Ọ̀jájá, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Alájà Sáyídàtú jó fún mi, àfàtì tó ń jẹ́ Sáyídàtú, ṣẹ́ṣọ́ra lẹ́gbẹ̀ẹ́ wa ni. Sáyídàtú dá lọ́mọ, ó dára lọ́mọ, kò lábùkù kan. Sweetie Sáyídàtú jó fún mi, ọmọ nìyẹn. Sáyídàtú jó fún mi.
Ọmọ nìyẹn.
Olúwa tó mi, Fálànà tó mi, Joyce T baby, administrator lẹ́gbẹ̀ẹ́ wa ni. Tóyìn tó jẹ́ Fálànà, èèyàn ti bá rí síta kéèké. Ẹ bá ń ṣètọ́jú ìyá mi Àjọkẹ́, yèyé òkè gbogbo àbúlé Ẹ̀gbá, ìyá alájẹ ìyẹn níta Àwórì. Àjọkẹ́ adé òjò fún mi, alájà sinmi Fálànà tó yìí. Olúwa tó yìí Fálànà mi. Irú jọ̀wọ́ làwa òjò rí Àkàndé Àbàsì. Àìmọye bí sisi ológe ọwọ́ ìdá tọ̀ síbẹ̀ system aroma style kó máa lọ.
Kó ṣe ló lọ sáyà tó dúró. Fálànà lọ́hùn tó ìmí ó yá. Fálànà lọ́hùn tó ìmí ó yá. Yèyé gold máa wọlé máa bá gold ni yèyé gold gold yèyé gold gold yèyé gold. Èèyàn ti gílẹ̀dì dẹ̀bi ṣáínṣáín. Èèyàn sì lè di dẹ́bi ṣáínṣáín. Àwọn tó lórí tó jẹ́ láàfọ́nkì Fúnkẹ́ ọmọ dáadáa. Fúnkẹ́ bèbí mi Fúnkẹ́ tó ta sọ́sọ́. Àwọn lè di dẹ́bi ìyàwó yèyé gold. Nothing spoil, kò sí ohun tó bàjẹ́. Ìwọ máa jẹ jàlọ kémi máa mú. Ìlú rẹ̀ pẹ̀lú orin tó dùn.
Tí bá ṣe báyìí, tí bá ṣe báyìí, tí bá ṣe báyìí, ara, ara, ara.
Chief ọjọ́ yẹn ẹ̀ máa wọlé. Ọjọ́ yẹn ẹ̀ máa wọlé. Àgùntàṣọ́ lomi ò Chief Rántí. Àpadà sí burúkú oníkan ẹ̀. Rántí mi ọmọ tọ̀jọ́ yẹ mi. Chief Rántí ọmọ tọ̀jọ́ yẹ mi. Ọmọ tọ̀jọ́ yẹ mi. Ẹbí ni wọ́n dá para wọn Chief Rántí.
Ìyá ni wọ́n fi jẹra wọn.
Máa wọ ẹgbẹ̀rún òtòṣì tó yàn lọ lòdì. Ẹbí ni wọ́n dá. Chief Rántí bọ́tà kókó jù bẹ́ẹ̀ lọ. Ìbàtà kókó jù bẹ́ẹ̀ lọ. Ẹni láwùn ọ̀làlà òmù. Ẹni láwùn ọ̀làlà òmù èèwọ̀. Aláàtì onílé iṣẹ́ orí iwájú ọ̀rẹ́ yìí. Chief Rántí tí bá ṣe fàájì ọ̀sẹ̀ 3 níta tí mi ò wá. Ọjọ́ tí bá wà lọ sílé ìṣẹ́ níyàwó mi. Àní Àbáṣì Àkàndé, my dearest ọba ìjọ tètè máa wálé. Ó ṣàmọ̀ condition tí mo wà. Àtinúkẹ́ bèbí mi unshakable sweetie unshakable Tinúkẹ́ bèbí ẹlẹ́njú ẹ̀gẹ́ mi ẹ̀ ṣeré fún Tinúkẹ́. Ó fàyìn tó pọ̀ lóbìnrin ẹ̀ ṣeré fún Tinúkẹ́. Èèyàn ti yèyé gold, yèyé gold, èèyàn ti yèyé ọ̀tà Tinúkẹ́ bèbí mi ẹ̀ ṣeré fọmọ ẹ̀lẹ́lẹ́ yìí. Àwo tí Pàṣẹ Jésù wọ́n wá. Pàṣẹ Jésù àṣẹyìn náà wá. Yèyé gold, yèyé gold, èèyàn Pàṣẹ Jésù mi. Yèyé gold, yèyé gold, èèyàn ti Pàṣẹ Jésù mi. Ò ṣe. Ayé tí wọ́n ṣáná ń ṣe o. Ayé tí wọ́n ṣáná ń ṣe o. Torí pé ayé kan ló wà o, ẹ jẹ́ ká ṣàyè. Ọ̀gẹ̀dẹ̀ méjì tó ń bẹ láyà sísí, ẹ̀ṣẹ́ ìkẹ́ ẹ̀yẹ̀ ń wò, irú èwo ni ṣé láróńdó ni àbọ̀gẹ̀dẹ̀ àgbagbà? Tó bá jọ́gẹ̀dẹ̀ àgbagbà ni àtàrí àjànàkú, ìyẹn kì í ṣẹrù ọmọdé, ajẹ́pẹ̀rẹ̀ àgbà ni ṣé yẹn lè rán rú tiwa.
Ó bẹ̀rẹ̀ kẹ́bísì.
Òkìkí Jésù sùìtì.
Kìkì Jésù o. Ṣọ́ǹgbà mi ọmọ tabọ́dún rìn ìwà ìdí mi. Ọkọ̀ tabọ́sẹ̀dé mi ìwà ìdí mi. Àwọn tí mú Shine Connection wá. Òkìkí, òkìkí, òkìkí.
Òkìkí, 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 òkìkí.
Wàhídì Abọ́dúnrìn gbogbo Mushin o.
Gbogbo Mushin o, gbogbo Mushin olóṣà. Ìtọ́kálá tó jẹyọ̀. Má fi dalẹ̀, ẹni bá dalẹ̀, á bá lọ, ẹ̀tù wá sí kọ̀ọ̀kan.
Ọmọ tábọ̀ ọdúnrìn Abọ́dúnrìn Wàhídì mi ó tọjọ́ mẹ́ta. Ọ̀pọ̀ Abọ́sẹ̀dé bèbí mi sùn ìtì. Àgùntàṣọ́ lomi, àwọn eléyìí kò mi jẹ èmi náà láwọn pa. Ọmọ Abọ́dúnrìn mo káyé jẹ́.
Ó káyé jẹ́.
Àwọn torí yọ mí mi ẹ̀jì níyà o. Abọ́dúnrìn mọ́júmọ́jú mẹ́gbẹ́ tó mọ́ lójú. Ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́gbẹ́ tó ń sọ̀rọ̀ sí. Àwọn eléyìí, àwọn eléyìí, a máa ti wà tipẹ́tipẹ́ o látàyè alálùmọ́lẹ̀ o. Látàyè èwo lè wo, èwo lè wo,
Èwo lè wo,
èwo lè wo, ògèdèǹgbé, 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 ògèdèǹgbé. Ó yà bàrà, ó yà bàrà, ẹ̀yin bọ̀bọ̀, ẹ̀yin bèbí, ẹ̀ dáńsíyà o.
Lágbo àkọlé. Àbókùnmọ́rò àbíkọ́ta lójú ògèdèǹgbé.
Oríyọmí mi ẹnjìníà ó yá. Èyí ta bọ́dún rìn tó jẹ́ Wàhídì gangan. Ọmọ àbọ́dún rìn, Wàhídì àbọ́dún rìn. Máa wọlé alájà gold mi, ajá gold, ojú tó ń sọ̀rọ̀, ojú tó ń speak, ajá gold, Àjọkẹ́ ìyá mi, Símíyàtù, ọmọ àlèwò ló sọ pé kò pọ̀ o.
Ta ló sọ pé kò pọ̀? Ta ló sọ pé kò pọ̀ tó? Ó fi kì í ó pọ̀ gan. Ó pọ̀ ó sì pọ̀ jù. Ó pọ̀ yẹ̀yẹ̀.
Aláàjì tó ń jẹ́ Wàhídì mi àbọ́dúnrìn. Àwọn tí Mushin connection gbogbo Mushin. Èèyàn ti sá kẹ́kẹ́ àmàlù ọmọbìnrin bẹ́ẹ̀ lómi. Èèyàn ti tọmọ Kẹ́hìndé mi ọmọ òjúpẹ́lẹ̀. Àwọn tẹnjìníyà ọmọ Oríyọmí. Wàhídì gbogbo Mushin o.
Gbogbo Mushin o. Gbogbo Mushin olóṣà. Ìlú tó kálá tó jẹyọ̀. Láti dalẹ̀, ẹni bá dalẹ̀, á bá lọ, ẹ̀tù wọ́n sì kọ̀ọ̀kan.
Ó ga o. Yèyé oge jó fún mi. Yèyé oge gbogbo ti bẹ̀jú Lẹ́kì. Johnson tó ń jẹ́ fún mi láyọ̀. Yèyé oge ní Ìbẹ̀jú Lẹ́kì. Sùwìtì. Tóyìn Johnson mi. Yèyé oge Johnson. Olúwatóyìn jó fún mi yèyé oge. Yèyé oge o.
Yèyé oge o.
Yèyé oge, yèyé oge. Ẹ ṣeré fọ́mẹ̀lẹ́lẹ̀ ìkójó. Ó ṣiṣẹ́ òde bẹ́ẹ̀ ni. Kó tó di porówó ná. Abẹ́rẹ́ gbọ́dọ̀ ìsì ni. Yèyé oge Tóyìn Johnson mi. Tóyìn tó ó láwọn wèrè wọn ní lógo.
Wọ́n ní lógo. Wọ́n ní lógo. Wọ́n ní lógo. Wọ́n ní lógo.
Wọn dádánmọ̀, wọn dádánmọ̀, ọ̀yà ni wọ́n, ọ̀yà ni wọ́n, èèyàn bẹ̀bẹ̀ jò, èèyàn bẹ̀bẹ̀ jò, wọ́n ń bẹ́, wọ́n ń bẹ́, wọ́n ń bẹ́. Yèyé oge ní egungun bí careful na express you dey go.
Egungun be careful na express you dey go.
Mọ́tò go jam you.
Don happen, I don tell am. Tóyìn Johnson jó fún mi, yèyé oge. Tóyìn Johnson jó fún mi. Kókó nínú ẹgbẹ́ Diamond Club, chief whip lẹ́gbẹ́ wa, máa jó vice president Abọ́láńlé mi Bello, Bọ́láńlé mi Bello, ẹ̀ máa wọlé òwe gèlè kórìí ẹ̀ lẹ́gàn kò tún ká yánga. Abọ́lí bèbí jó fún mi, máa wọlé yín ká Yínká tó ṣá brabra, èèyàn Mojí mi Abbas, Mojí mi nílùú Canada, Mojí Abbas mi ń kọ́ o, Mojí Abbas mi ń kọ́ o. Àyíkú bèbí jó fún mi, Yínká ẹlẹ́yinjú wẹ́gẹ́, èèyàn ti ta láyé mi, Chokesmania, Chokesmania ní Ìbàdàn, èèyàn lè ní Ṣakiratu, ṣèkìṣèkì tó ń jẹ́ Ṣakí mania. Yínká bèbí jó fún mi sùwìtì, òṣè òyìnká Yínká. Òṣè òyìnká Yínká Yínká. Diamond, wọ́n ti sọ gbogbo jíjẹ múmu wa dìrọ̀rùn, gbogbo jíjẹ múmu wa dìrọ̀rùn.
Jíjẹ jíjẹ mímu, gbogbo jíjẹ jíjẹ mímu, ìrọ̀rùn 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 ló bá dé.
Wọ́n ní kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu.
Kí lẹ fẹ́ mu, kí lẹ fẹ́ jẹ?
Àríkẹ́ Adé Ìṣọ̀lá, Ìṣọ̀lá Adé mi Àríkẹ́, ọmọ ẹlẹ́tí kò sábàjẹ́, Àríkẹ́ Adé mi sùwìtì. Àríkẹ́ Adé mi sùwìtì, Ìṣọ̀lá Adé mi Àríkẹ́, Àríkẹ́ baby mi, you are too much. Fine girl Àríkẹ́. Fine girl Àríkẹ́. Àríkẹ́ Adé baby mi o. Yèyé aṣáájú ẹ̀ka lọ lọ́rẹ̀gùn. Yèyé aṣáájú ẹ̀ka lọ lọ́rẹ̀gùn. Fine girl Àríkẹ́. Ẹ má bá ń paríkẹ́. Fine girl Àríkẹ́. Ó yàtọ̀ sí wọn dọ́rùn, ó yàtọ̀ sí wọn fọ́. Ó yàtọ̀ sí wọn dọ́rùn, ó yàtọ̀ sí wọn fọ́.
Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti orí àwọn ẹni tó kó wa jọ, which is ìyá ẹgbẹ́ wa, president wa àti vice wa, àwọn tó kó wa jọ nìyẹn. So inú mi dùn ní ìtorí wọn, lórí wọn. Dẹ̀ inú mi náà dẹ̀ dùn fún gbogbo àwọn members náà tó kù, látòrí secretary lọ sí treasurer, financial, social, gbogbo wa àti gbogbo àwọn members. So mo dúpẹ́ lọ́wọ́ everybody. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a pè, gbogbo àwọn tá a fìwé pè pátá ni wọ́n yọjú. Inú wa dẹ̀ dùn. A dẹ̀ dúpẹ́ lórí bàbá ẹgbẹ́ náà àti ìyá ẹgbẹ́ wa àtàwọn advisers wa, gbogbo wọn la dúpẹ́ lọ́wọ́ wọn. So a dúpẹ́ gan fún everybody. Thank you for coming. Thank you for taking time out of your tight schedule pé ẹ wá honour wa. Ọlọ́run máa honour ẹ̀yin náà lágbára Ọlọ́run. So I really dúpẹ́. I really appreciate everybody on behalf of my president and my vice president and all the members of Diamond Li Club. A dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ ṣé gan, a dúpẹ́ gan. God bless you all.
Àríkẹ́ Adé mi pàdí Yínká, èèyàn ti Yínká baby mi, ọ̀rẹ́ Mojí Abbas. Àríkẹ́ baby mi, èyí aṣáájú, gbogbo ọ̀rẹ́gun lọ́wọ́ ẹ̀ ló wà. Àríkẹ́ òṣè, Àríkẹ́ òṣè, Àríkẹ́, Àríkẹ́ ẹlẹ́yìn máa fáyìn.
Ẹlẹ́yìn máa fáyìn o.
Ẹlẹ́yìn máa fáyìn.
Ẹlẹ́yìn máa fáyìn.
Ẹlẹ́yìí máa pretty.
Ẹlẹ́yìí máa pretty.
Ẹlẹ́yìí wà kándọ̀.
Ẹlẹ́yìí wà kándọ̀.
Àríkẹ́ ẹlẹ́yìí máa fine.
Ẹlẹ́yìí máa fine.
Ẹlẹ́yìí.
Ẹlẹ́yìí wà kándọ̀.
Yé pàrípà ẹlẹ́mà lọ́mọ ẹlẹ́yìí o.
Ẹlẹ́mà lọ́mọ ẹlẹ́yìí. Ẹlẹ́mà lọ́mọ ẹlẹ́yìí. Wàṣẹ́rẹ́ wàjó wàdẹ́mọ́. Ìyá ìgbójó.
Ẹ ṣe kínní ẹ farí kẹ́ o. Ẹ lùlù náà farí kẹ́. Yèyé aṣáájú mi lọ́rọ̀ ẹ̀wọ̀n o. Ìṣọ̀lá adé ẹ kárí kẹ́. Ó máa rí kẹ́, ó máa rí kẹ́, ó máa rí kẹ́ adé mi. Àríkẹ́ adé o. Àríkẹ́ mi chop up. Àríkẹ́ mi chop up. Àríkẹ́ mi chop up. Àríkẹ́ mi chop up. Àríkẹ́ adé o. Àríkẹ́ adé o. Ṣẹ̀rí bá bẹ́bí mi sùwìtì mi yóò yá. Òyìnbó ní chọ́ọ̀kì mi, Òṣòdì ṣá ni wọ́n wà. Tọ́kì ṣá ni wọ́n ń ta ẹ̀yà kálọ̀ lóṣòdì. Gbogbo tọ́kì tẹ́ fẹ́ jẹ ṣẹ̀rí bá mi ló ń ní. Ṣẹ̀rí bá ló ní tọ́kì yìí o, owó tọ́kì ló ń ná. Èèyàn tàlájà bàtí máa ta olówó tọ́kì. Ẹ bá ń ṣètọ́jú Fatima ta olówó alájọ. Àwọn tó ṣòdì náà ó gbẹ̀yìn gbogbo ayé. Bẹ́ẹ̀ bá jayé títí ẹ má gbàgbé Musiliu MC Olúọmọ. Alájà ṣẹ́rí bàdù ṣẹ̀rí onítọ́kí onítọ́kí onítọ́kí. Ṣé bọ́wọ́ tọ́kì lẹ́yìn náà? Owó tọ́kì ẹ lọ́nà méjì tòjó owó tọ́kì ẹ má fojú ara òwò ọmọ mọ́. Alájà tó ń jẹ́ Ṣẹ̀rífàtù, Ṣẹ̀rífà ò ní ìtọ́kí. Èèyàn alájà tó ń jẹ́ Fatimata, Fatima aláṣọ, alájà Fatimata aláṣọ, Fati aláṣọ ó ṣèṣe olówó, ó ti lówó lọ́wọ́. Oṣòdì ṣàlọ́mọ máa wá Fati aláṣọ ó ṣèṣe Oṣòdì ṣàlọ́mọ máa wá Fati aláṣọ. Ṣòtí gbọ́ nípa tí Fatima tàmí aláṣọ. Ṣòtí gbọ́ nípa tí Fatima tàmí aláṣọ. Fàtó bébí mi Fàtí aláṣọ, alájà Fatima ta Fàtí aláṣọ. Ó ń ta lace, ó ń ta kárá, ó ń ta gíní. Fatima gbogbo aṣọ.
Gbogbo aṣọ.
Gbogbo aṣọ.
Gbogbo aṣọ.
Ẹ ṣeré Fatima ta fún.
Gbogbo aṣọ.
Ẹ lùlù Fatima ta fún.
Gbogbo aṣọ.
Gbogbo aṣọ lọ́wọ́ ẹ ló wà o. Máa wọlé èjìdé, máa wọlé èjìdé, èjìdé oníbàtà ló wọlé. Bí mo ṣe eré jìdé mi, mo fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́, mo fọ́ yàmáyàmá.
Àwọn gbádùn, àwọn yọ̀fà, ẹ̀lò tẹ̀lé wọn débẹ̀, ọlọ́wùlà, gbogbo wùrú, gbogbo sà, gbogbo.
Bí mo ṣe eré Jídé òní bàtà mo fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́.
Mo bá yá máa yá máa.
Àní mo fọ́.
Mo fọ́, mo fọ́, mo fọ́.
Má fi para tó bá di Kó bá mi gòkè gbògbójó.
Lágbo àkàndé. Tẹ̀lé láti ìlú òyìnbó, ó dàbí fóònù mi àságbà lólè. Àságbà lólè.
Ọmọ yọ̀dí ẹ̀ sẹ́yìn àrà fẹ́ sán yọ̀dí ẹ̀ òjò fẹ́ rọ̀. Yọ̀dí ẹ̀ sẹ́yìn àrà fẹ́ sán.
Yọ̀dí ẹ̀ òjò fẹ́ràn.
Yọ̀dí ẹ̀ sẹ́yìn àrà fẹ́ sán.
Yọ̀dí ẹ̀ òjò fẹ́ràn.
Yọ̀dí ẹ̀ sẹ́yìn.
Yọ̀dí ẹ̀ òjò
Ọmọ mi ti bá kọrin fún ẹ.
Wàá kọ sára. Bàbólàbòlàbòlà ẹni bá yọ̀dí sí lébí. Bàbólàbòlàbòlà ẹni bá yọ̀dí sí lébí. Ọmọge yọ̀dí sí lé yọ̀dí. Sọ̀kọ́ òjijì.
Tí bá kọrin fún ẹ.
Wàá kọ sára.
Tí bá lọ fún ẹ lálùjọ wàá ṣèdí bàlàbàlà. Kò sára tákàndé kò lè forí ṣe. Ó tún ti yá bàlàbàlà kẹ́ẹ̀jí àṣejì wa.
Ẹsẹ̀ ní bàlàbàlàbàlà. Ẹsẹ̀ ní bòlòbòlòbòlò. Ẹsẹ̀ ní bàlàbàlàbàlà. Ẹsẹ̀ ní bòlòbòlòbòlò. Ẹsẹ̀ ní bàlàbàlàbàlà. Ẹsẹ̀ ní bòlòbòlòbòlò. Ẹsẹ̀ ní bàlàbàlàbàlà. Ẹsẹ̀ ní bòlòbòlòbòlò.
Ayé ni ẹ ṣèdí bàlàbàlàbàlà.
Ẹsẹ̀ ní bòlòbòlòbòlò.
Wọ́n ní ẹ ṣèdí bòlòbòlòbòlò.
Ẹsẹ̀ ní bàlàbàlàbàlà.
Ọmọ mi ṣèdí bàlàbàlàbàlà.
Ẹsẹ̀ ní bòlòbòlòbòlò.
Wọ́n ní
Ẹsẹ̀ ní bòlòbòlòbòlò.
wọ́n ní ẹ ṣèdí bàlàbàlàbàlà. Ayé ni ẹ ṣèdí bòlòbòlòbòlò. Ẹ̀yin ìyàwó olóyè fìdí ẹ̀ kọ́ ṣọ́ọ̀bù.
Iwájú ẹ̀lẹ́yìn, iwájú ẹ̀lẹ́yìn, ó ga jù, ọlọ́mọge ló fi kọ́ sọ́ọ̀bù kọ́ sọ́ọ̀bù, lásán ni lásán ni.
Alájà Bàlíkìsì jó fún mi pópó ọlá. Bàlíkìsì jó fún mi pópó. Ó yá jẹ́ ìṣeré Bàlíkì alága Bàlíkì aláṣọ.
Kọ̀lé àgbẹ̀dẹ kò léwọ̀. Ìlú àgbẹ̀dẹ.
Òyìnbó tó ń dájú Eris ó tún ta báàgì. Máa wọlé alájà mi Mùsùlùmí Àríkẹ́ Àríkẹ́ mi Mùsùlùmí Àríkẹ́ kókó nínú ẹgbẹ́ ìwà Diamond Ladies Elite Club. Ọ̀wá jẹ́ ìṣeré Bàlíkì àgà Bàlíkì àgà Bàlíkì àgà Bàlíkì àgà gbogbo ọlọ́lága òyìnbó tó ń ta báàgì ó tún ta jewelries Bàlíkì alága. Ó yá iṣẹ́ ló ṣe Bàlíkì iṣẹ́ ló ṣe Bàlíkì. Iṣẹ́ ló ṣe Bàlíkì.
Iṣẹ́ ló ṣe Màlíkì o.
Bàlíkì obìnrin pọ̀jọ́kùnrin lọ.
Obìnrin pọ̀jọ́kùnrin lọ.
Obìnrin pọ̀jọ́kùnrin lọ. Obìnrin pọ̀jọ́kùnrin lọ. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 9, 30, 31, 32, 33, 34, 35, 36, 37. Ọmọ àlè wo ló sọ pé kò pọ̀ o?
Ta ló sọ pé kò pọ̀? Ta ló sọ pé kò pọ̀ tó? Obìnrin yóò pọ̀ gan.
Ó pọ̀ ó ti pọ̀ jù.
Ó pọ̀ yẹ̀yẹ̀.
Obìnrin pọ̀ jọkùnrin lọ.
Obìnrin pọ̀jọ́kùnrin lọ.
Obìnrin pọ̀ jọkùnrin lọ.
Obìnrin pọ̀jọ́kùnrin lọ.
Àwọn nìyá yín, ìyá yín,
Ìyá yín.
ìyá yín, àwọn nìyá yín, ìyá yín.
Ìyá yín. Ìyá yín. Ìyá yín. Ìyá yín.
Àwọn nìyá yín.
Ìyá yín.
Bẹ́ẹ̀ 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 fẹ́ àwọn nìyá yín.
Ìyá yín.
Ìyá yín.
Ìyá yín. Ìyá yín. Ìyá yín. Ìyá yín.
Àárín ọlá o, ọmọ tó fáyín nǹkan kó máa lọ bẹ́ẹ̀. David pẹ̀lú Ṣàràfà. David pẹ̀lú Ṣàràfà. David pẹ̀lú Ṣàràfà.
Gbogbo àwọn tó wá pátápátá, ọba wa kábíyèsí ọba Adéọlá Ìṣà Balógun oríkorílé, adúpẹ́ lọ́wọ́ wọn.
Gbogbo àwọn members wa tó wá láti abroad, from America, from UK and even members in Nigeria, àti gbogbo àwọn ọ̀rẹ́ wa pátápátá, a dúpẹ́ lọ́wọ́ wọn. God bless them. Thank you and God bless Diamond. Up Diamond, one love.
Ọmọlólú. Ọmọlólú Amẹ́ríkà náà ṣeré fọmọlólú. Ọmọtọ́ṣọ́ máa dá gànjọ́ gànjọ́ Mrs. Ọmọtọ́ṣọ́ mi, black and shine mi, ọmọ tó ta sánsán, Diamond connection mi, ọmọtọ́ṣọ́ mi sùwìtì ẹ̀ẹ́n àṣẹ iná wá. Ọmọtọ́ṣọ́, ọmọtọ́ṣọ́ Diamond, ọmọtọ́ṣọ́ Diamond, Mrs. Ọmọtọ́ṣọ́ Diamond, Mrs. Ọmọtọ́ṣọ́ Diamond, ọmọtọ́ṣọ́ o, ọmọtọ́ṣọ́ o. Èèyàn ti dẹ̀yìn àfẹ́ mi àfijù òtẹ́lì à. Èyí yín afẹ́ bèbí mi àfijù òtẹ́lì à. Èèyàn ti yèyé ọ̀kàrẹ̀, èèyàn ti yèyé ìṣọ́lá dé mi àríkẹ́ tó ta lẹ́nu. Máwọlé alájà tó jẹ́ sẹ́rí fàtú ṣẹ̀rí àṣkárí àṣkárí tó mọ̀jẹ́ mi alájà ìṣẹ́rífà ajá ṣẹ̀rí kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká mi àwò làwálì mi alájà ṣẹ̀rí fàtú àṣkárí tó mọ̀jẹ́ mi ó mọ bó ṣe ń lọ àfi tó bá dákẹ́ alájà ṣẹ̀rí fàtú ṣẹ̀rí àṣkárí ṣẹ̀rí àṣkárí ṣẹ̀rí àṣkárí ṣẹ̀rí àṣkárí ṣẹ̀rí àṣkárí ṣẹ̀rí àṣkárí ṣẹ̀rí ṣẹ̀rí sọ wípé panla lẹ̀wù ẹ̀ tí kò láṣọ ẹ̀ ẹni tọ́lọ́pàá mú tó lòun ò gba oró òun ò gba kọ̀rọ̀ kó ṣáàtì dé tẹ̀sán ni kó ṣáàtì dé station ni kò ti dé station ni. Ajá ṣẹ̀rífà, ajá ṣẹ̀rífà, máa wọlé Abíọ́dún ìyá mi, Bíọ́dún kọ́rọ́bọ́tọ́ bí ọkà mi, Australia connection, ṣẹ̀rí àṣkárí tó mọ̀ jẹ́ mi, ajá ṣẹ̀rí, ajá ṣẹ̀rífà. Òun tún dà o, òun tún rè. Alájà ṣe ìfàtú mi, police officer tọ́lọ́ńdálọ́lá kọ́rọ́bùtà bí ọ̀ka mi ṣẹ̀rífà, àgùntàṣọ́lò ṣẹ̀rífà o, Diamond connection ṣẹ̀rífà o, èèyàn tà lájà láwálì mi, èèyàn tà dé tútù sweetie, adé tútù máa dá gànjọ́ gànjọ́ pàdé ṣẹ̀rífà. Adétutù aya Ìbàdàn, aya ti Ìbàdàn nílé Olúyọ̀lé, sweetie Adétutù, ìmúlẹ̀ta lájà Ṣẹ́rífàtù àṣkárí àṣkárí tó mọ̀ jẹ́ èmi ò tó mọ bó ṣe ń lọ. Ajá Ṣẹ̀rífà.
Ajá Ṣẹ̀rífà ló sọ pé ìmọ̀ àdàsọ bòjú. Ìṣúbẹ̀ níbẹ̀, ìṣúbẹ̀ níbẹ̀, ìṣúbẹ̀ níbẹ̀.
Ajá Ṣẹ̀rífà.
Ajá Ṣẹ̀rífà.
Èèyàn ajá lárúurú mi Adétutù.
Ajá Ṣẹ̀rífà.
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 Ṣẹ̀rífà tù mí pólíìsì o. Èèyàn lè di Adétutù. Adétutù jàlárúurú.
Aya tìbàdàn máa já máa jà lólùyọ̀lẹ̀ nílé wa. Ṣẹ́rí ṣe bọ́wọ́ oríta lẹ́yìn náà, owó oríta ò ní lè jọ́ ò lọ́nà méjì lójó oríta.
Ẹ má bójú bàrà òwò mọ́. Ẹ má bójú bàrà òwò mọ́.
Ó ebú ebú abú abúa àwa ò sọ̀rọ̀.
Ìgbà búa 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 àwọn ò sọ̀rọ̀.
Ṣẹ́rí ṣe bọ́wọ́ oríta lẹ́yìn náà, owó oríta ò ní lè jọ́ ò lọ́nà méjì òjò owó oríta. Kọ́ máa fojú bára òwò ọmọ mọ́, kọ́ máa fojú bára òwò ọmọ mọ́. Àwa lọmọ yọ̀ọ̀yọ̀ ọmọ já wọn láyà èdè sẹ́ẹ̀lì mo àwa nìjìnlẹ̀ bàbá. Ta ló lè mọ jẹ́ mi mọ jẹ́ mi mi ò rẹ̀ ní tó lè mọ jẹ́ mi mọ jẹ́ mi àyàfọ́ lọ́hùn ló lè mọ jẹ́ mi. Ṣáwá ṣáwá bábọ́ nílò kòsòkòsò lówó nìbàdàn kọ̀ọ̀kan la máa ṣá o.
Ọ̀sẹ̀ ló máa yàtọ̀, ẹ jẹ́ ká máa dédé ká sì máa fọ́ ọdún.
Lọ́lá bèbí panla lẹ́wù ẹ̀ tí kò láṣẹ ẹni tọ́lọ́pàá mú tó lòun ò gba oró.
Òun ò gbà bọ̀rọ̀. Ayé kó já ti dẹ́sẹ̀ sàn ni o. Ọ̀rẹ́ sunkún rojá kó já ti dẹ́sẹ̀ sàn ni. Ó ti dẹ́sẹ̀ sàn ni.
Australia connection Bíọ́dún Maolẹ̀ police officer mi alọ́lì bèbí eléwé rán connection mi sùwìtì lọ́la alọ́lì bèbí wọ́n wá. Ó máa ṣe àṣọ́lì bèbí mi sùwìtì ṣọ́lá abẹ́ bèbí Maolẹ̀ mọ́ra bá sùwìtì Abíọ́dún Abíọ́dún Australia connection Bíọ́dún ẹ̀ẹ́n àṣẹ iná wá. Alájà náà wà ní mi. Èèyàn tàṣọ ní màmá mi askari kan báyìí. Àjàlá wà ní mi. Àwọn tí tẹgbà mọ́ olùṣàbí. Àlìyájà wà ní mi ó yá o. Máa wọlé abẹ́ bèbí mi Abíọ́dún. Àwọn tí tọ́ Australia connection sí ti Abíọ́dún. Kó máa lọ bẹ́ẹ̀. Ó ń dùn mọ́ mi Àkàndé o. Ìjàkadì kan ìyàwó àríkẹ́ ìyá òfin ní gàǹgà ó ga síwájú ó tún ga sẹ́yìn ọ̀gẹ̀gẹ̀lẹ̀ jájájájá tó fi já wáyà. Ṣọlá bèbí mi ọmọ tó ta sánsán ìmùlẹ̀ta lájà láwálì àwọn tẹ̀gbá máa wọlé Australia connection sweet Abíọ́dún Bíọ́dún bèbí mi kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká àgùntàṣọ́lò sweet Bíọ́dún Abíọ́dún tó lé nílẹ̀ ó lè koko ó lè koko bí ojú ẹja Bíọ́dún ta lẹ́nu ìyá mi kú kálẹ̀ alájà báwùsá burú ní chẹ́yìn alájà báwùsá olórí gbogbo ṣẹ́wóṣẹ́wó lẹ́rìí yẹn lè kó pátápátá fàwùsá ìyá mi. Àtúnṣe ń lọ síbòmíràn láti lọ ṣeré, àtúnṣe máa lọ ṣeré àṣemọ́jú. Olúwatóyìn yẹn máa wọlé àwọn Tóyìn méjì pọ̀ Canada connection Choice baby Tóyìn láti Canada ọ̀rẹ́ méjì tó ń fẹ́ràn ara wọn ọ̀rẹ́ méjì tó ń mọ̀ wá ara wọn Choice baby wọ́n fàyìn lóbìnrin àǹkárá tí wọ́n wọ̀ style kan náà mà ní wọ́n rán. Wọ́n ra àǹkárá 10,000 Wọ́n fi ₦200,000 wọ́n fi ṣiṣẹ́ sí àǹkárá. Tóyìn, èyí ò wá wá pọ̀ jù. Ṣé lè yóò wá wá pọ̀ jù? Aṣọ yàtọ̀ sáṣọ, iṣẹ́ yàtọ̀ síṣẹ́. Ọ̀tọ̀ tún ní ká wọṣọ, ọ̀tọ̀ ní kó ní fitting. Ó fitting wọn tó pọ̀ ṣe rojú ayé. Olúwa Tóyìn mi, èèyàn tọ́lọ́hún Tóyìn mi, Tóyìn ọ̀rẹ́ Tóyìn ooo. Tóyìn ọ̀rẹ́ Tóyìn ooo. Choice baby mi, you are too much. Tóyìn baby.
Tóyìn baby. Mo wà kàrá ò jẹsẹ̀ bò, ṣé wèrè ló pò ìbò? Ṣé wèrè ló pò ìbò?
Tóyìn baby.
Tóyìn baby.
Tóyìn ọ̀rẹ́ Tóyìn.
Tóyìn baby.
Tóyìn ọ̀rẹ́ Tóyìn.
Tóyìn baby.
Ẹ wá o Tóyìn méjì pọ̀.
Tóyìn baby.
Canada connection.
Tóyìn baby.
Oṣé o Tóyìn baby.
Oṣé Tóyìn baby.
Canada connection.
Tóyìn baby.
Oṣé o Tóyìn baby.
Oṣé Tóyìn baby.
Olúwa Tóyìn jọ̀ọ́ fún mi ọ̀rẹ́ Tóyìn. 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 Olúwa Tóyìn. Canada connection.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.